Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lead role, you're gonna bàjẹ́ because you are the one using doing the lead role. People don't want to buy your movie. People don't want to buy your movie. Kó bá lè mú àtìgbà tí wọ́n ti kà sí ẹ sínú kùnpá, wọ́n ti kà sí ẹ for so many years. Not today ló ti wà nínú ìbànújẹ́. Not today that you be using social media to tarnish the image of your colleagues. Not today you've been using it. It's all over your page. When you go to your page, it's full of your colleagues that you destroy them. And you say you want to go in life. Well, yeah, we are going to fẹ́ go. Ó fẹ́ fò ní. Ó sọ yẹ di yẹ. Bó ṣe fẹ́ go, mo fẹ́ wò ẹ́. Ó bí Ọlọ́run. Ọlọ́run ọba lọ́lọ́run ò mọ̀ ni. Continue láti shallow in your grave ni. You continue to shallow in that grave. Because even person yẹn, ìka ènìyàn ní ẹ̀. Ò ń ṣe ẹni tó máa ń mú inú àwọn ènìyàn dùn. Ó jẹ́ ìṣẹ̀dá tó máa ń mú inú àwọn ènìyàn bàjẹ́. Ìkà dẹ̀ ní ẹ́. Ibi ti pọ̀ jù. Mo sọ fún ẹ níjọ́ yẹn pé ẹ̀jẹ̀ tó wà nínú ọwọ́ ìyálájà ẹ̀, ẹ̀jẹ̀ yẹn ti pọ̀ jù. Òun ló ń tì ẹ́ kiri. Òun ló ṣe nísìmí láyé. Ó dẹ̀ lè nísìmí. Ó dẹ̀ máa ń parọ́ irọ́. Lánàá ó ti sáré gbé fídíò ọmọ mi ọba ńlá. Ó sáré parọ́ fún wa lórí social media pé mọ́mí ọba ńlá fẹ́ kàn sun ẹ́ níná. Ó mọ̀ pé mo ní fídíò yẹn, fídíò tó fi lọ ṣe kí lorúkọ ẹ̀, tó lọ ṣe interview. Ó mọ̀ pé mo ní lọ́wọ́. Ó mọ̀ yí pé mo mọ̀ gbà tí ó mọ̀ yí pé mo ní fídíò bí àwọn ọmọ mi ọba ńlá ṣe lọ sí kí lorúkọ bíbà Ìdúmọ̀tà, tó lọ ń ṣe interview pẹ̀lú àwọn ìyá lọ́jà gbogbo wọn. Kọ́ lè wá sórí social media padà wá sọ yí pé ó jalè. Gbogbo ìṣẹ̀dá tó bá ti ń fi ibi ṣú olóore ẹ̀, máa wo ìgbẹ̀yìn wọn, máa wo bí ìgbẹ̀yìn wọn ṣe máa rí. Ṣé wọn pa àwọn ni judges and judges? Ìwọ máa wo ìgbẹ̀yìn wọn, torí ìwọ ló máa rẹ́rìn ayọ̀ last. Má bá wọn fà, má bá wọn ṣe jọgbọ̀n, because they are just a new caster torrent. Má wo ìgbẹ̀yìn wọn, torí pé onítọ̀hún kò sí nǹkan tó lè gbé dání tó máa da fún láyé ẹ̀. Ẹnikẹ́ni tó fi ìkorò sínú ìgbésí ayé ẹni tó ràn lọ́wọ́, ìkorò máa jẹ́ tiẹ̀ lálẹ́ títí láéláé ni. First do no dey pain. Kò tí yé ya ẹ̀. First do no dey pain. Nítorí ẹ̀ mo wo ibi tí ìyá ẹ̀, ìyá máa ti jẹ ìyá ẹ̀ nígbà tó kọ́kọ́ bọ́ síta. Inú àwọn ganfáìtì ẹ̀, inú wọn dùn, inú wọn dùn, inú wọn dùn pé ìyá ẹ̀ máa mọ́ Anamáyọ̀wá tán ti ń retí láti wá mú mọ́lẹ̀. Inú wọn dùn. Wọn mọ̀ pé mi máa padà balẹ̀ ayé ẹ̀ jẹ́. Guys, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Bí ẹ fi kíní mú fóònù mi dání, mi fẹ́ kó yí sílẹ̀ rẹ̀. Hello. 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 Ẹ káàsán, ṣé wà okay? Okay ma. Wọ́n ń ṣe discount fún ginger. Bẹ́ẹ̀ ni ma. Yeah, but báwo la ṣe fẹ́ ṣe discount fún ginger? Wọ́n ń ṣe iye ginger nìyẹn. Tó bá wálẹ̀, máa jẹ́ kó wálẹ̀.
Nítorí ta fi ń gbé wálé ló wọ́n jù. Iye ta fi ń gbé ó ti wọ́n jù. Yeah, tó bá wálé, máa gbé wálé lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, mummy, ẹ rí gbà. Ìjọ́ kejì náà ló dé, àbí? Yeah, ẹ rí gbà. Ó ti yé yín because máa lọ sí post office. Kí ni time náà, mummy? Kí ni time? Ah, mo ń lọ sí post office nísìn. Yeah, máa lọ post office nísìn. Yeah, máa bá yín post ẹ̀. Okay, alright ma. Yeah, máa check ẹ̀. Alright, bye ma, bye bye. Guys, ẹ jẹ́ máa lọ. I love everyone. Be good to yourself. Be good. You see my hair? You love my hair, guys? Dad, do you love my hair? My daddy, my love. Mo fi yín sílẹ̀. Let me be going. Tí kó má sí space rárá nínú trolley mi. Tó ti yé yín sìn. Guys, I have to go. Tó ti yé yín sìn. Mi dẹ̀ ní umbrella. So wọ́n sábà wá sí wọn ní Anamaya aṣọ ní umbrella. Mo kàn wọ́n wọ́n ní.